Gẹ́gẹ́ bí mo ṣe tún máa ń wí pé ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́, àníṣe ló ń pọ́n lókùnrin lóbìnrin wa àti lọ́mọdé àti lágbà. Ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́, àníṣe ló ń pọ́n. Ṣé àwa náà ti wá rí pé kì í ṣe pé ọ̀gẹ̀dẹ̀ yìí kì í ṣe pé ó ń pọ́n, ó ń bàjẹ́ ni? Torí ó níbi tí ọ̀gẹ̀dẹ̀ máa pọ́n dé, tí ẹ bá tètè lo ìwúlò ẹ̀, á bàjẹ́ ni. Ìkóríta tí Yorùbá wà lónìí, kì í ṣe pé ọ̀gẹ̀dẹ̀ wa ń pọ́n, ó ń bàjẹ́ ni. Kó má bàa bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ nínú wa ṣe dìde pé ká ṣe èyí tá a fẹ́ ṣe. Ọjọ́ ń lọ, torí àríṣe la ríkà o, àríkà wọn. Àwọn àgbà Yorùbá wọn lò ní bàbá èrègún, torí ní tá a bá ṣe lénìí, wọn ní yóò dìtàn bó dọ̀la. Mo kí yín, mo forúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá tó ṣe é fi yangàn láwùjọ àwọn bàbá, bàbá tó ṣojú tó ṣẹ̀yìn, bàbá tó mú ìran Yorùbá lákọ̀ọ́kọ́, tó mú ìran Yorùbá ṣe kejì, tó fi ìran Yorùbá sáàrin, tó fi sí ẹ̀parí, pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Mo forúkọ bàbá yẹn kí yín l'Amẹ́ríkà, ní Canada, ní London, ní Russia, ní níbikíbi tí ọmọ Yorùbá bá wà, Japan, China, England àti gbogbo ẹ̀yin olólùfẹ́ òmìnira Yorùbá tó fi dé Côte d'Ivoire, Burkina Faso, Gabon, pé àlàáfíà Ọlọ́run Olódùmarè yóò máa bá wa gbé. Tó ń sọmọ olóòkú wa bẹ́ẹ̀ ni o, wọn à ní símòkú ẹ̀, àjàgùn àjàyè láṣẹ Olódùmarè. Mo kí yín lórúkọ Aníyèkáyé Adégbáyé, ọmọ kan bíi 1 billion, àbí kí n sọ pé ọmọ kan bíi 1 trillion, olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Májàsọ́lá Òòṣà, ojúlówó ọmọ Yorùbá tó dìde, ó dìde pé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò bá ní, tó dìde pé òun ò lè torí owó kó ń ta ìran òun, tó ní ìfẹ́ ìran ẹ̀ tọkàntọkàn, tó dìde tó ní ẹja agbára wa, tọ́lọ́run ń lò gẹ́gẹ́ bíi fìtílà láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan tó wà nínú òkùnkùn pé a lè ṣe kinní yìí, ẹja ṣípa níbi táwọn bàbá wa bá ṣe ìdí, ẹ jẹ́ káwa máa tẹ̀síwájú, kágbára wa kò nínú ìgbèkùn àwọn Fúlàní. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tá, wọ́n rí gẹ́gẹ́ bí ohun ìdènà tí ò ní jẹ́ káráyè jáyé títí wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà kò ní kó lóko mọ́ roko, kò ní kó lódò mọ́ lódò, bẹ́ẹ̀ ni kò ní kẹ́ni tó ní kó má jẹun, kò dẹ̀ ní káyìn ní kó pébi sùn. Ó kàn dìde pé ẹja agbára wa lọ́wọ́ ikú, ẹja agbára wa lọ́wọ́ àwọn ìkookò ajégúnjẹran tó yí wa káàkiri. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, àwọn àgbààgbà tí Ọlọ́run fi ọgbọ́n sí lórí, tí ó fi òye sí lọ́kàn, tó yẹ ká gbé ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ wò pé ń tọ́mọ yìí mọ̀ sọ yìí òdodo ọ̀rọ̀ ni, kán tì lẹ́yìn, àwọn gangan ló wá dúró gẹ́gẹ́ bí ọ̀tá, torí pé wọ́n wá ojú rere Fúlàní. Mo forúkọ àwọn náà kí yín káàkiri gbogbo àgbáyé. Kí n bẹ̀rẹ̀ láti Áfíríkà ń bíbà ní Kútọ́nù. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú ọmọ Adéyẹmọ ń bẹ o. Ọba mi òkè yìí ọmọ ń tọ́jú ẹ̀yin náà, tó fi dé Burkina Faso, Gabon, Senegal, Ivory Coast, dé London, dé Spain, Germany, Italy, Denmark, Ireland, dé America, dé Canada, tó fi dé Japan, tó fi dé China, all the Asia country, pé àjíǹde ara yóò máa jẹ́, àjíǹde ara yóò máa jẹ́.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá àtàwọn ìyá mi abiyamọ tòótọ́ that you believe in me pé àdá mi ò ní lóṣojú méjì. Ìta bá ń darúkọ Sàábé Ìgbòho lẹ́kìtì ń bíbà yìí, tí mi bá jẹ́ number one, máa jẹ́ number two, tí mi bá jẹ́ number two, máa jẹ́ number three. That I believe in Sunday Ìgbòho torí pé ó dìde pé kí ìran Yorùbá má kúkú ẹlẹ́yà, torí pé ó dìde pé pátápátá là ń fojú kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀, pé ojú àìfọ́ ìfọ́ tán kì í ṣèjà ló máa ń dálẹ̀ nísìnyí, ogun ló máa ń cause. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá yẹn. Bẹ́ẹ̀nìyàn kan bá pè mí lólóṣèlú, mo ti dé fìlà àmọ́ wo bẹ̀. Ohun tí mo gbé lọ́wọ́, ohun tí mo gbàgbọ́, ohun tá dání wáyé tó rán mi, tó fi sí mi lọ́kàn, I will continue do it. Èmi gbàgbọ́ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé títa ríro là ń kọlà, tó bá jiná tán ní dẹwà ní dógé. Mo sọ pé mo ní ọmọ Adéyẹmọ sọ̀rọ̀ kan fún mi pé bàbá, obìnrin ẹyọ kan ní máa ń sebẹ̀ nínú ilé, nínú kíṣìn, tó bá jiná tán ní di tí gbogbo fámìlì máa ń jẹ. À ń sebẹ̀ lọ́wọ́ ni. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí ọbẹ̀ wa ó dànù, iná ìdí ọbẹ̀ wa ò ní kú, ọbẹ̀ wa ò ní rú paná láṣẹ Olódùmarè. Wọ́n ní Fálànà gbọ́ tirẹ̀, tara ẹni là ń gbọ́. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, Fálànà gbọ́ tirẹ̀, tara ẹni là ń gbọ́. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, Fálànà gbọ́ tirẹ̀, tara ẹni là ń gbọ́. Ẹ̀yin rep, ẹ̀yin senator, ẹ̀yin chairman, ẹ̀yin ministers, Fálànà gbọ́ tirẹ̀, wọ́n ní tara ẹni là ń gbọ́. Ṣé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé ṣó tẹ́ ẹ̀yin lọ́rùn ni? Ṣó tẹ́ ẹ̀yin lọ́rùn? Ṣé ohun tó dé bá Yorùbá lónìí, ṣé inú yín dùn sí? A gbé yín sókè kí ìran Yorùbá bá lè nísinmi. A gbé yín sókè kí ogun má bàa borí ìran Yorùbá. A gbé yín sókè kí ìmọ́lẹ̀ bá lè máa tàn ní ìran Yorùbá. Ntẹ́ sọ fáwọn ọ̀pọ̀lọpọ̀ báwo tiẹ̀ lórí ọ̀fẹ́ àti dìbò fún yín bẹ́ẹ̀ fẹ́ lọ ṣojú wọn ni. Ṣé ojú Yorùbá lẹ̀ ń ṣe lọ́wọ́ àbẹ́ ń ṣojú ara yín? Kí ló dé tí ikú dé sí ìran Yorùbá tẹ́ ṣe bí pé ẹ rí? Ẹ̀yin àgbààgbà òṣèlú àtẹ̀yin alágbára tẹ́ wà nípò àṣẹ, kí ló dé tí ikú ń pa lọ́tùn, tí ikú ń pa lósì, tẹ́ hùwà gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ náà ò kàn yín? Ẹ wá ń hùwà pé àkùkọ gàgàrà kò fẹ́ kí kéékèèké ó kọ. Fúlàní ń dún mọ̀húrú mọ̀húrú mọ́mọ́ Yorùbá. Ẹ wẹ̀wù àdóńkìá. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dípò àṣẹ mú, kí ni ká sọ nípa títí yín? Hmm? All the chairman in Yorùbá land, àdàbà yín kọ̀, kò ronú pa, kò ronú pìwàdà, odò tí ń gbárèrè Yorùbá lọ. All the governor, Àdàbà yín kọ̀, kò túra mú, à ń kí à ń sá ẹni kò kàn yín, odò tí ń gbárèrè Yorùbá lọ. Tẹ́ bá ní billion trillion l'account, lóòótọ́ a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ bá ti kó tán, Amẹ́ríkà, Canada, South Africa, London lẹ̀ ń lọ tẹ̀dó sí.
Àdàbà yín kọ̀ kò túra mú, odò ń gbárèrè Yorùbá lọ. Orísun ẹni lórísun ẹni. Yorùbá tó sọ wípé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Kí ló dé tí ọ̀rọ̀ Yorùbá ò mọmú láyà yín? Kí ló dé tí jẹ́ pé ìfẹ́ Yorùbá kúrò lọ́kàn yín, tó jẹ́ pé ìfẹ́ owó ló kù tẹ̀ ń lé kiri? Fídíò kan wà níbí báyìí. Ṣé ìjẹta ni mo sì pé gómìnà Èkìtì State pé wọ́n ń wọlé, àwa ń parade káàkiri. N tó dé láti bí ìjẹta, àná àtẹ̀ní ni mi ò lórí ọ̀fẹ́ àti jáde síta. Àwa ń parade kiri, à ń rí bí wọ́n ṣe ń wọlé lẹ́kìtì State ń sìn di nínú ọ̀kadà rider. Tẹ́ ẹ máa mọ̀ pé àwọn iléeṣẹ́ èdè ni, they are all Fulanis. Ṣùgbọ́n ẹ ṣe bíi pé kò kàn mí, kò kàn mí nígbà tó ọmọ yín àtaya yín ò sí ń bẹ̀ ni mo fi máa ń sọ pé tí àwọn bàbá àtàná tán wà ní ipò agbára, tán wà ní ipò àṣẹ, táwọn náà bá wùwà bí ẹ̀yin ṣe wùwà, bóyá àwọn bá ti pa yín gbà yẹn lọ́hùn, ṣùgbọ́n àwọn ràgàbò yín. Orin táwọn bàbá ìtìgbà yẹn ń kọ ni pé pẹ́pẹ́yẹ bá bímọ, ó máa ń ràgà bọmọ títí ẹ̀ ní. Wọ́n ràgàbò yín, wọ́n jẹ́ kẹ́ ẹ rí ilé ayé gbé. Wọ́n fi ọ̀rọ̀ yín ṣe number one pé bíná bá kú àfẹ́rú bojú, pé bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ rẹ̀ rọ́pò, pé bólóde ò bá sí nlé, pé bẹ́ẹ̀ ni ò bá sí nlé, ọmọ ẹni ní wọléde ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn bandit ti gbé jáde síta pé àwọn ń bọ̀ ní Olúmilúà University àti Èkìtì State University. Olúmilúà University wà ní Ìkẹrẹ́. Wọ́n dẹ̀ ń kidnap from Ìkẹrẹ́ to Ìta Ògbólú. They have base there. Tẹ́bẹ̀dẹ̀ ti dé Ìkẹrẹ́, wọ́n ti dé Adó tán, torí Adó àti Ìkẹrẹ́ ti papọ̀, wọ́n ti kọ́lé kanra wọn. Èkìtì, kí la ti fẹ́ ṣe eléyìí? Ilé ìwé wo ni Emmanuel Aláyàndé University wà? Ó dàbí pé Ọ̀yọ́ ni. Ọkọ̀ Yorùbá ti wà lójú agbami. Tó bá jẹ́ pé ó tiẹ̀ wà lójú agbami tí dára ń lọ díẹ̀díẹ̀, ìrètí á wà. Ṣùgbọ́n ní ojú agbami tó wà yẹn, ó ti ń sink, ó ti ń rì. Ẹ̀yin tẹ́ jẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ìwà ẹ̀dùnkíálẹ̀ ń wù. Ẹ dẹ̀ sọ pé ẹ lọ́ọ́ ṣojú ìran Yorùbá lọ́ọ̀ ni. Ẹ sọ pé ẹ lọ́ọ́ ṣojú Yorùbá lọ́ọ̀ ni o. Ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, olóṣèlú, orúkọ n tó mú olóṣèlú wá ní àwọn, torí pé àwọn bàbá àtìgbà ní ṣe dáadáa. Not all the politicians la lè pè ní olóṣèlú nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n láyé ìgbà yẹn, ohun tó fi pè, tó fi jẹ́ kí ọ̀rọ̀ yẹ kó ọ̀rọ̀ orúkọ tó fún wọn yẹ tó fi ká gbogbo ọmọ káàárọ̀ oòjíire lẹ́nu ni pé àwọn bàbá ìgbà yẹn, wọ́n lọ́bẹ̀ to become a billionaire, wọ́n lọ́bẹ̀ to have a connection, international connection, wọ́n lọ́bẹ̀ láti lè boost business títí wọn, wọ́n lọ́bẹ̀ láti lọ sí ìlú. Nígbà títí wọn, wọ́n sọ ìgbẹ́ dìlú, wọ́n sọ abúlé dìlú ńlá. Lórúkọ tá à ń pè yín lẹ́nu fi jáde síta pé olóṣèlú, olóṣèlú. Ẹ̀yin bàbá tòní ṣá lè pè yín lólóṣèlú ṣá? Ẹ̀yin àgbà tòní ṣá lè pè yín ní àgbà? Torí nínú ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Àgbà títí yín wà lọ́jà, kì í ṣe pé orí ọmọ tuntun wọ́. Wọ́n ti dorí ọmọ kodò, wọ́n fẹ́ pọn ọmọ sẹ́yìn, wọ́n kọ́ ẹsẹ̀ sókè, wọ́n kórí ọmọ sísàlẹ̀. Àwọn ìgbà yẹn tá à ń pè lólóṣèlú, Wọ́n á jẹ́ kí ìyà jara ìlú. They provide security, good education, good road, ìwòsàn tó pé. Ṣùgbọ́n èyí tó dé òní, ṣé a lè pè yín lólóṣèlú ṣá àbí ọ̀jẹ̀lú? Ṣé a tún lè pè yín ní ọ̀jẹ̀lú àbí ọ̀ràlú? Ẹ̀yin náà ẹ mọ̀, torí àwọn tá a bá ń pè lólóṣèlú, bí ìkookò bá dé tàbí tí ìkookò bá ń bọ̀, bí ìkookò ṣe ní ráàyè wọ ìlú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ làwọn ọmọ ṣọ́kù ẹ̀. Láyé ìgbà yẹn lọ́hùn, tí àjàkálẹ̀ àrùn bá ń bọ̀, tó bá ti rí pé ó ṣẹ́yọ̀ ń bì kan, wọ́n á ti kó oògùn síta. Ó yá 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 yá, ó yá yá yá, àjàkálẹ̀ àrùn, ó yá yá yá, kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀, kò gbọ́dọ̀. Ìwà àdùnkíá lẹ́yìn tó dé òní ń wù, òun ló mú kí Fúlàní máa dúnkòokò mọ́ ìran Yorùbá. Òun ló mú kí Fúlàní ń pinnu lọ́kàn wọn láti gbalé, láti gboko lọ́wọ́ ìran Yorùbá. Tí olóṣèlú nìyí, ipò tẹ́ wà, kí ni ìwúlò ẹ̀ fún ìran Yorùbá? Kí ni ojúṣe olóṣèlú? Ṣé bí àwọn bàbá àtàná ṣe ṣe lẹ́yìn bàbá àtòdé òní ṣe ń ṣe, àtọba àtìjòyè àtọ̀tọ̀nkùlú ìlú? Kí ló dé tá a ní yín ní mo sọ tí ìran Yorùbá mú kíkan? Àwọn àgbààgbà Fúlàní ń ti àwọn èèyàn títí wọn lẹ́yìn. They did not see anything bad in it bí wọ́n ṣe ń pa ìran Yorùbá. But our leader, majority of you fail to secure the Yorùbá land. Kí ló dé tí Fúlàní fokùn sí wa lọ́rùn, tẹ́yìn tẹ́ ń pera yín ní olóṣèlú, tó ṣòro fún yín láti tú okùn náà? Kí ló dé tí a rí ojú tẹ́ ẹ ti rí pé Yorùbá rí ojú, tí ẹ̀yin àgbààgbà yìí ń wá ìrojú kiri fún ìran Yorùbá? Kí ló dé tẹ́ ẹ fi mọ̀ pé ọ̀nà rèé, ọ̀nà rèé o, tẹ́ ẹ wá ń kó ìran Yorùbá wọgbó lọ? Ẹ rí i pé ọ̀nà rèé, ẹ mọ̀ pé ọ̀nà rèé, ẹ mọ̀ pé kò sí ọ̀nà, kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ. Kí ló dé tẹ́ ẹ wá ń kó ìran Yorùbá wọgbó lọ? Ẹ mọ̀ pé ohun tó lè fi òpin sí pípa, sídùú ìkúkókò, àìfọkànbalẹ̀, ìjáyà tí Fúlàní ń dá sí ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ wípé ọ̀nà àbáyọ kan náà ni pé kí ìran Yorùbá ó kẹ́kọ̀ọ́ tirẹ̀ wọn kúrò nínú Nàìjíríà, ká máa jórúkọ bàbá wa, ká padà sí orísun wa, because you refuse to do it. Ẹ mọ̀ pé inú ìgbèkùn ní ìran Yorùbá wà. Ẹ mọ̀ pé ní gbogbo ọ̀nà làwọn wọ̀nyí ti sọ wá di minority because they want to conquer the Yorùbá race, pé ọ̀nà àbáyọ kan tó kù ní kí ìran Yorùbá padà sí orísun wọn. But you refuse to do it. You refuse to protect the Yorùbá race. You refuse to produce good security to the Yorùbá race. Ṣé a lè pè yín lólóṣèlú, tàbí ká pè yín jáde síta pé kí ni iṣẹ́ olóṣèlú? Àwọn bàbá wa tó ń pè lólóṣèlú lánàá, kí la fi ń pè wọ́n ní olóṣèlú? Àwọn tó dẹ̀ ń pè ní ọ̀jẹ̀lú, kí la fi ń pè wọ́n ní ọ̀jẹ̀lú? Kí ni ìwà tán wù? Kí ni ojúṣe wọn? Wọ́n náà ń bọ̀ ní Èkìtì State. Ayande Yorùbá, wọ́n gbọ́kàn Yorùbá gbóná every day, but those people call themselves leaders in Yorùbá land. Wọ́n dé fìlà má wo bẹ̀ àti gèlè má wo bẹ̀. Ṣé bí àwọn bàbá àtàná, ṣé bí wọ́n ṣe wù rèé? All the chairman local government in Yorùbá land, àdàbà yín ò túra mú o, odò ń gbárèrè Yorùbá lọ, torí ilé tá a bá fi tọ́mọ, àwọn àgbà ayé àtijọ́ ní ìrìn ló máa wó ilé tá a bá fi tọ́mọ.
Àwọn àgbáyé ìjọ̀hún àná ní ìrìn ló máa wo local government. Ẹ̀yin local government chairman, 16 local government in Èkìtì yẹ, bóyá 18 or 20 ló wà l'Ondo State, bóyá 16 or 18 náà ló wà ní Ọ̀ṣun, 33 ní Ọ̀yọ́, Ogun State, Lagos State 20, kàkà 12 state tó wà ní Kwara State mọ́, six tó wà ní Kogi. Kẹ́ ẹ kóra yín papọ̀, all the governor, all the House of Assembly, all the House of Assembly, the senators, the rep, kẹ́ ẹ fi ti ìran yín ṣe number one, kẹ́ ẹ dìde fún ohun tó ń pè ní total freedom for the Yorùbás, pé ìran Yorùbá ti wà lẹ́nu ìkookò, but you refuse to do it because of money. Àwọn bàbá àtàná tá à ń pè lólóṣèlú, àwọn bàbá àtàná tá à ń pè ní olóṣèlú, á pè wọ́n lólóṣèlú nítorí pé wọ́n lọ bẹ̀ lọ make owó, wọ́n lọ make money. No, wọ́n lọ bẹ̀, wọ́n sọ́ra wọn di servant fún ìran wọn ni. Wọ́n la ọ̀nà níbi tó difficult láti la ọ̀nà. Wọ́n kọ́ ilé ìwòsàn níbi tí ó máa là wọ́n lóògùn. Wọ́n fà yàrá ogun torí ìran wọn pé they don't want Yorùbá to perish, la fi ń pè wọ́n ní olóṣèlú. Ohun tí aráàlú ń fẹ́ làwọn ń tẹ̀lé, la fi ń pè wọ́n ní olóṣèlú. Iṣẹ́ tí aráàlú rán wọn làwọn ń jẹ́, wọn ò jíṣẹ́ ara wọn, la fi ń pè wọ́n ní olóṣèlú. The 85% of Yoruba say that they are tired for Nigeria. They don't want to have anything with Fulani again. Sir, àtàwọn tó sọ wípé Yorùbá nation, tá à ń pariwo Yorùbá nation lọ́tún, Yorùbá nation lọ́sì, àtàwọn tí ò pariwo Yorùbá nation, that they did not believe in the freedom of the Yorùbás, gbogbo wa ni Fúlàní ń pa, gbogbo wa ni Fúlàní ń pa, gbogbo wa la ní ìfọ̀kànbalẹ̀, gbogbo wa náà ti gboko lọ́wọ́ wa, gbogbo wa ni àti rìn bó ṣe wù wá ó ti dìjẹ̀gbọ̀n. Ọmọ onílùú ò lè rìn kó yan falala falala mọ́. In this generation ni mo rí tí Fúlàní ń da màálù lọ́gànjọ́ òru. Ṣé koríko náà fẹ́ jẹ lọ́gànjọ́ òru ní àbíbò? Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà yẹ ẹ̀ fúnra, kí la lè fi pè yín ní alágbára? Ipò tẹ́lẹ̀ wáyé, èrè wo ni Yorùbá jẹ́ ń bẹ̀? You did not use that post to secure the Yorùbá land. Ẹ̀ ń lo ipò yẹn láti secure àpò yín. Ṣá lè pè yín lólóṣèlú sá? Màá ṣá lè pè yín lólóṣèlú? Àwọn bàbá àtàná wọn ò lọ́bẹ̀, wọn ò lọ ipò òṣèlú to become a billionaire. Mo ti interview bàbá 117. Bàbá yẹn sì wà láyé, kò tí ì kú. He was a teacher and a counselor, teacher and a counselor. Bàbá yẹn was one of those people introduce free education in Yoruba land and free health. Salary tó bá gbàǹgbà yẹn lòun máa ó lóun máa kọ́ tẹ̀sí méjì ní monthly due ti tòun to make free education, free health continue. Ó ní tó bá tún dalẹ̀, òun tún wà lára àwọn tá a máa ń pè ní alága lọ́dọ̀ wa nígbà that mean night security, torí pé wọn ò fẹ́ kí ìran wọn ó parun, wọn ò fẹ́ kí ìkookò gbẹ̀yìn yọ wá pa iṣẹ́ táwọn ṣe run. Àwọn yẹn la lè pè lólóṣèlú. Ẹ̀yin tòde òní, Ṣé tí n bá pè yín ní ọ̀jẹ̀lú, ṣé kò ní í fàjà? That you go against the freedom of the Yoruba race. Tó bá tiẹ̀ jẹ́ pé lánàá, ìjẹta, ìjẹrin, I'm talking about 2019, 2021, 2022 dé 2023, tó bá jẹ́ irọ́ ni àwọn tó jáde síta pé àkókò rẹ̀ kí ìran Yorùbá ó fi Nàìjíríà lẹ̀, àkókò rẹ̀ ogun tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa ní 1940, ká gba nǹkan wa padà, ká padà sínú ààyè wa, pé àkókò rẹ̀ ìmọ́lẹ̀ táwọn bàbá wa ti tàn láti 1952 to 1959 tí Nàìjíríà dẹ̀ ń pa tó ń pa tó ń pa, àkókò rẹ̀ láti tàn án. Tẹ́ ẹ sọ pé irọ́ náà ń pa, wọ́n fẹ́ fi Nàìjíríà, wọ́n fẹ́ fi Yorùbá tajà ní. Ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ńkọ́? Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣàṣà ìpínlẹ̀ ló wà ní ilẹ̀ Yorùbá tí àwọn Fúlàní ò ti wọ̀. Wọ́n ti wà lẹ́kìtì o, mò ń pẹnu mọ́ o, mò ń tẹnu mọ́. They want to use Ekiti State and Ondo State as a gateway láti lè wọnú ìran Yorùbá lọ. And if we fail to allow them do it, we are in trouble. We are in trouble. Ngbà yẹn la máa mọ̀ pé lóòótọ́ àti lódodo, we need our total freedom. We need our what we call total freedom to secure our land and to secure ourselves. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn tó wà ní ipò àṣẹ, ó dìgbà tó bá kàn wọ́n tán ká tó wá mọ̀ pé Sunday Ìgbòho kì í ṣe ọ̀tá wọn. Ó dìgbà tó bá kàn wọ́n ká tó mọ̀ pé Sunday Ìgbòho ń tó ń sọ lóòótọ́, ń tó máa wúlò fún ìran Yorùbá ni. Can you imagine? Fúlàní ò bẹ̀rù Yorùbá, ṣùgbọ́n alọ́mọ kan tí Fúlàní bẹ̀rù. Mo ti sọ ní àìkà ìmẹ́yẹ ìgbà pé Sunday Ìgbòho kọjá lẹ́kìtì State lásán ni, kò dúró ní ọjọ́ yẹn, ó kọjá lásán ni from Ondo State to Ọ̀ṣun State, tàbí kí n sọ pé from Ọ̀ṣun State to Ondo State, back from Ondo State to Ọ̀ṣun State. Ó wá gba àárín ẹ̀ Ìkẹrẹ́ sí Adó Èkìtì sí Ìjẹ̀rò sí Arámọkọ, kẹ́kẹ́ parére mọ́ àwọn Fúlàní tí ń bẹ lọ́dọ̀ wa ni. Odidi ọba ló pè mí pé ẹ̀yin ọmọ yìí ó tí Sunday Ìgbòho bá ti wà ń lọ, ẹ má darúkọ, ẹ má jẹ́ kí wọ́n mọ ìgbà tó bá jáde mọ́, pé odidi ọ̀sẹ̀ 2 làwọn fi gbádùn, làwọn lè sùn falala lọ́dọ̀ wọn nígbà tó gbọ́ pé Sunday Ìgbòho wà láyé, ó wà láàyè ọ̀dọ̀ wọn. Òun lẹ́yìn àgbààgbà lẹ́sọ̀ di ọ̀tá yín lénìí, ló nira fún yín. Embargo tí Fúlàní gbélé Sunday Ìgbòho, and that embargo is not Sunday Igboho alone, it is all the Yoruba race. Torí tí Sunday Igboho bá wà nítòsí tó lè ti Ìbàdàn lọ sí Ondo State, from Ondo State to Kwara to Kogi, bí wọ́n ṣe ń rọ́ kẹ̀tìkẹ̀tì wọlé, wọn ní lórí ọ̀fẹ́. Ẹ̀yin bàbá yìí, ẹ finá sórí òrùlé sùn, àdàbà yín kọ̀ kò túra mú, odò tí ń gbárèrè Yorùbá lọ, torí pé ẹ̀ ń ṣe òṣèlú. Bámúbámú lẹ́yìn yó, ẹ mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ rántí àná nígbà tẹ́yìn náà wà léwe, bí ìwà tẹ́ ẹ̀ ń wù lénìí, tí àwọn bàbá àtàná bá wúrú ìwà yẹ, ó ṣeé ṣe kẹ́yìn náà má rí ayé gbé, torí ogun tó Yorùbá yìí kì í ṣe kó ṣe bẹ̀rẹ̀. Bàbá mi sẹ̀dí kankan sí mi lánàá, bàbá mi kan sẹ̀dí sí mi, in 18th century làwọn Fúlàní ti ń wọ̀nà. Ó àwọn bàbá wa ò jà tán gbà yẹn lọ́hùn tó yẹ kẹ́yìn tòde òní, nígbà tí a ní àwọn tó dúró dáadáa, kì í ṣe agbọ́pa o, torí agbọ́pa ò lóore kankan tó fẹ́ ṣe fún ìran Yorùbá. Oyè kan tẹ́ ẹ lè fún, ohun tó gùdù fún ni Minister of Information, kó jáde síta kó sọ̀rọ̀ pé Fúlàní ti wà níbí báyìí o, Fúlàní ti wà níbí báyìí o, ṣùgbọ́n má bá yín dìde, ẹ má tanra yín.
Ṣùgbọ́n nígbà tí àwọn àgbààgbà wa kọ̀ èyí tó yẹ kán ṣe tí wọn ò ṣe é, bàbá kan ní kí n má máa sọ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló ń pa wá, pé Fúlàní ló ń pa wá, kì í ṣe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo ní mo mọ̀ pé Fúlàní ló ń pa wá, bàbá, ṣùgbọ́n níbi tí olórí ilé kan bá ti kọ̀, tó kùnà láti ṣe ojúṣe tó yẹ kó ṣe, àjòjì ọ̀wá yóò dalé ẹ̀rù, àjòjì ọ̀wá wọ́n kọ́ ọmọ ẹ̀ lẹ́rù, àjòjì ọ̀wá yóò gbalẹ̀ bàbá ẹ̀ lọ́wọ́ ẹ̀ tó bá ti kùnà. Pé èrè ìdí tí Fúlàní fi lórí ọ̀fẹ́ láti máa pa ìran Yorùbá bí ẹni pẹran ni wípé the Yorùbá leader fail to do the right thing. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, lójoojúmọ́ lèmi ọmọ sọ fún yín sà, ẹ jẹ́ ká mọ ìyàtọ̀ láàrin ọmọ ọkọ àtọmọ àlè. Lójoojúmọ́ lèmi ọmọ sọ fún yín sà pé agbádá ìpọ́njú tí Ọbásanjọ́ bọ́ọ̀lẹ̀ kò yẹ kẹ́yìn ó gbé wọ̀. Bàbá Tinubu, agbádá ẹ̀dọ̀nkìá tí Ọbásanjọ́ bọ́ọ̀lẹ̀ kò yẹ kẹ́yìn ó gbé wọ̀. We the Yoruba, we are bleeding. We need our freedom. The Fulani has already not surrendered the Yoruba, surround the Yoruba. They are already in Yoruba land. Eruku láti gbàtà rí tí òkè ọdẹ apariwo tẹrùkú tó jáde, ta ló tún mọ̀ bí tó tún ń dọdẹ ẹ̀sà? Wọ́n ti sọ pé àwọn ń bọ̀ ní Èkìtì State University o, wọ́n ń bọ̀ ní Olúmilúà University, wọ́n dárúkọ Aláyẹ̀dé University. We did not belong to this country. Ní ìgbà kan èyí náà sọ wípé you did not belong, you did not believe in one Nigeria, but suddenly you started believing in one Nigeria. Ṣé torí ìfẹ́ ìran Yorùbá ni àbí torí ìfẹ́ ara yìí sá? Ṣé ó dìgbà tó bá pa ìran Yorùbá tán? Àgbà tó jẹ́ àjẹ́ ìwé ẹ̀yìn ìran Yorùbá wípé irú wọn ní máa ń kó abọ́ ara wọn délé. Ṣé ó dìgbà tó bá pa ìran Yorùbá tó sà kẹ́ tó mọ̀ pé lóòótọ́ lódodo ìran Yorùbá, we need our freedom, we need to separate out of Nigeria. Orí àpèrè tẹ́ ẹ wà yẹ sà, èmi ọmọ tẹnumọ́, kì í ṣe tèébú, àwa ò tó láti bú yín, ṣùgbọ́n láti jẹ́ kẹ́ ẹ mọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Majority àwọn tẹ́ ẹ yàn gẹ́gẹ́ bí mínísítà ní ilẹ̀ Yorùbá, majority àwọn tẹ́ ẹ yàn gẹ́gẹ́ bí adviser ní ilẹ̀ Yorùbá, wọ́n lè má jẹ́ kí ẹ rí n tó ń lọ, wọ́n lè má jẹ́ kí ẹ mọ n tí ìran Yorùbá ń là kọjá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ àti rí, ẹ mọ̀ pé we the Yorùbá, 85% of us, we are tired for Nigeria. We don't want to belong to Nigeria anymore. Ni mo fi sọ pé sà, if you are a, let me start from trillionaire, billionaire, millionaire, tó bá ti jẹ́ ọmọ Yorùbá, ẹrú Fúlàní ni gbogbo wa. Ẹni bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹrú Fúlàní, bàbá Tinubu, ẹrú Fúlàní náà lẹ́yìn náà, ẹrú Fúlàní lẹ́yìn náà sà. Ẹni lọ́nà wo òun ló fi ṣòro ó ṣe fún yín sà? You know that Sunday Igboho did not commit any offence. You know that he's not a criminal. You know that it's not an offence to say don't kill my people again. You know that all the rally that Sunday Igboho organized from Oyo State, Ogun State, Osun State, Ondo State, Ekiti State, ẹdìyẹ lásán òkú. The Fulani declare him wanted without your wọn à negotiate pẹ̀lú ẹni Yorùbá governor, because àwọn wà ní ipò agbára ńgbà yẹn. Orí àpèrè tẹ́ ẹ jókòó sí yẹn náà làwọn náà jókòó sí. They declare Sunday Igboho wanted torí pé ó ṣẹ́ spinal cord wọn ní Ìbàràpá, Ìgàngán. Ibẹ̀ náà fẹ́ gbọ́n àgbà wọlé. Tó bá ti kọjá orí omi yé River Niger ni, tó bá ti kọjá orí omi River Niger, Ó rọrùn fún wọn láti máa wọlé kẹ̀tí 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 sílẹ̀ Yorùbá, kẹ́tẹ̀ ṣe ilẹ̀ Yorùbá ṣẹ́mu. But Sunday Igboho dìde, ó ṣe spinal cord irúnmọlẹ̀ wọn. That is why they declare Sunday Igboho wanted. Ọdún kẹta rèé tẹ́yìn ti jòkó sórí àpèrè yẹsà, tẹ́ ti jòkó sórí ìjókòó yẹsà. Ó difficult fún yín láti remove that wanted. You know that he did not commit any offence. You know Sunday Igboho did not declare, "Okay, on Tuesday o, ọmọ Yorùbá tí ò bá ti gbà kí ìran Yorùbá ó kò nínú Nàìjíríà, ẹ má pa wọ́n." He did not do that like that. Sunday Igboho did not declare anybody wanted. Ìrìn àjò ẹ̀, ó ṣe peacefully that everybody know. But because Fúlàní náà wà lórí àpèrè pé their vision, ọmọ yìí ò ní jẹ́ kán ráyè ṣe é yọrí. He stand like a obstacle for them, náà fi declare wanted. Lẹ́nu ìgbà tí Sunday Igboho ò sí lára, wọ́n wá ní orí ọ̀fẹ́, wọ́n wá ní orí ọ̀fẹ́ láti máa wọlé. Àbí bẹ́ẹ̀ kọ́ sáà? Kí ló dé tó fi níyín lára sáà to remove that wanted? So ṣekú ṣé so ṣukú leléyìí àbí? I don't want to have anything with you people. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, ọjọ́ ń bọ̀. Ṣé Nàìjíríà ló máa fún èèyàn kan ní 50 billion tí ò ti ní gbé receipt ẹ̀ síta, àbí cash náà fún? They should come out and give us the evidence that Sunday Igboho collect 50 billion. Ẹ̀yin olórí burúkú, ọmọ àjọ àmọ́ àjòkúta mọ́mọ́ mi lílọ́lẹ̀ máa lọ nílẹ̀ Yorùbá. That is why I say that both Fulani and Igbo, they are problem for the Yorùbá race. Go and develop your own east. Sunday Igboho did not declare anybody wanted. He did not kill anybody. He believed in peaceful journey. Bàbá Tinubu, tó bá ṣòro fún yín láti lè sọ wípé ọmọ yìí ò ṣẹ̀, ó lọ sí Ìbàdàn, wọ́n ṣẹjọ́ ń bẹ̀, ó win, wọ́n ní kí Nàìjíríà government give fún ní 20 billion. Ó lọ sí Àbújá, ó ṣẹjọ́ ń bẹ̀, ó win. Ó lọ sí ECOWAS, ó mọ̀nà Nàìjíríà mọ́lẹ̀ because they did not see him killing anybody. Kò sọ ọ̀rọ̀ àlùfàǹṣà pé ẹni báyìí, ẹ lọ parun, ẹ lọ bà business ẹ jẹ́, ẹ lọ pa Tinubu, ẹ lọ pa ẹni. He did not say like that. But ó ṣòro ó ṣe fún bàbá Tinubu to remove that wanted because bàbá Tinubu himself, ẹrú Fúlàní ni gbogbo wa. Ń bàbá olórin kan ní ṣe èyí tó ṣe, ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ, torí èyí tẹ́ ẹ bá ṣe là ó ròyìn. Kí ni ká ròyìn nípa títí yín sà? Àwọn kan ròyìn Ọbásanjọ́ nígbà tó wà lólógún, when he was a second command nígbà ayé Múrítàlá, wọ́n rí ohun rere kan jáde sọ nípa títẹ̀. Wọ́n rí ohun rere kan sọ jáde nípa títí ẹ̀. Àwọn kan sọ nígbà tó di head of state, the way bó ṣe dí pẹ̀lú Yorùbá, ó kó gbogbo ògo, gbogbo ọrọ̀, gbogbo àlùmọ́nì ilẹ̀ Yorùbá, ó kó lé ọwọ́ àwọn Fúlàní. Everything that belong to the Yorùbá race, ó kó lé ọwọ́ àwọn Fúlàní pé ẹ gbà. Iṣẹ́ tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe tá a fi ń pè wọ́n lólóṣèlú, ọ̀nà tí àwọn bàbá wa ń là tí ayé Yorùbá fi ń túra tá a fi ń pè wọ́n ní olóṣèlú, làálàá àwọn bàbá wa kí ìran Yorùbá bàbá di èrò ẹ̀yìn tá a fi ń pè wọ́n ní olóṣèlú, Ọbásanjọ́ pa gbogbo ẹ̀ papọ̀, ó kó fún àwọn Fúlàní. He hand over the property of the Yorùbás to Nigeria. Bàbá Tinubu, bàbá lẹ jẹ́ fún wa. You know everything. Ó tún di alágbádá again pé iṣẹ́ tó ń ṣe nígbà ológun òun ò tí ì ṣe tán. Òní mo fi sọ wípé Ó yẹ ká mọ̀ ìyàtọ̀ láàrin ọmọ ọkọ àtọmọ àlè. Bá tiẹ̀ jẹ́ pé nígbà títí ẹ̀ ogun pípapípa yìí kò tí ì ṣẹlẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé by style style náà fi ń pa ìran Yorùbá ń gbà yẹn lọ́hùn, ṣùgbọ́n nígbà títí yín sà, eléyìí tí kò ní by style style. Gbogbo ìran Yorùbá ti wá mọ̀ pé àwọn ará bíbá yìí wọ́n ń ṣe ọ̀rẹ́ wa. Ẹ tí ẹ jókòó, bàbá Tinubu and all the governor, all the senator, all the rep, all the commissioner, all the ministers, pé àwọn tó ń kógun wọ ilẹ̀ Yorùbá yìí tìbọ́ntìbọ́n with AK-47, ṣé ìran Yorùbá ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn? Ṣé ọmọ Yorùbá tó wà ní Sokoto, tó wà ní Kano, tó wà ní Katsina, tó wà ní Adamawa, ṣé wọ́n lè kó ìbọn kó lọ máa fèsì wọn? The answer is no. Anything that Fulani people tán bá ṣe, they are untouchable. They are what? Untouchable. It is a crime to say don't kill my people anymore. Ó ní mo fi sọ pé sir, all the politicians in Yoruba land, all the politicians started from councillor, ẹrú Fúlàní ni gbogbo wa. Ẹ wà ní ẹ wà lọ́yà ẹ̀yà, ẹ wà ní fọnáfọṣù, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ rí náà fọ̀n wálé. Fúlàní wa ń lò yín láti máa paná ìmọ́lẹ̀ ìran Yorùbá. Ẹ wá di ohun èlò àwọn Fúlàní láti máa sọ ìran Yorùbá sínú òkùnkùn. Àwọn dẹ̀ ń lo gbogbo agbára wọn, kó AK-47, AK-59, bazooka, ẹ máa dárúkọ àwọn ìbọn yẹn fún àwọn ọmọ wọn. They starting threatening the Yorùbá race. Baba Bola Ahmed Tinubu, you know in your government, gẹ́gẹ́ bí àwọn kan ti gbé síta pé lára àwọn senators, we see majority of them that they are sponsor these people. Lára àwọn gómìnà wọn tí ìkan nínú wọn ń ṣe ìkan nínú wọn ń ṣe ìyàwó fún ọmọ gómìnà, rán èèyàn lọ́bẹ̀, rán èèyàn lọ́bẹ̀. Bàbá Tinubu nínú fi sọ, maybe those people that you call adviser, the minister, torí pé nǹkan fẹ́ jẹ làwọn ń wá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò ní bíbí ire. That is why tí ọ̀rọ̀ ìran Yorùbá ò fi jẹ́ pàtàkì lójú wọn sá. Bàbá Bọ́lá Ahmed Tinubu, bóyá lẹ́ẹ̀mọ̀, ọmọ Yorùbá tán pa ní ìgbà ìjọba yín ọdún 3 yìí, ó ti ju ọmọ Yorùbá tán pa ní ọdún 8 Buhari lọ. Bóyá ẹ gbọ́ mi sà, ọdún 8 ni Buhari lò, ó lè yẹ fígọ̀ ọmọ Yorùbá tán pa sà, ó lè yẹ fígọ̀ ọmọ Yorùbá tán pa. Thank you, machine gun. Ọdún 3 lẹ́yìn tí lò sà, 3 years going to 4 years, 3 years lẹ́yìn lò sà. Èyí tó ti pa lọ́dún 3 yẹ sà, ó ti ju èyí tó pa ní ọdún 8, ọdún 8 Buhari ní under umbrella yín sà. Gẹ́gẹ́ bí ìròyìn tí Minister of Information of Yorùbá Land, Ọ̀túnba Gani Adams lóògùn ojo tó gbé jáde síta, sọ pé wọ́n interview yín pé wáyé tẹ́ ẹ fi deal pẹ̀lú this Boko Haram, pẹ́ sọ pé tẹ́ ẹ bá fọwọ́ kàn wọ́n, wọ́n máa pa yín. Ṣé inú yín dùn bí wọ́n ṣe ń pa ìran Yorùbá lọ́tún lósì? Bàbá, mo mọ̀ pé ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára yín. Ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára yín. Ẹ jẹ́ kí ìyàtọ̀ wà láàrin ọmọ ọkọ àtọmọ àlè. Ìwà ọ̀dájú, ìṣe ọ̀dájú, bọ́básanjọ́ ṣe dájú Yorùbá tó kógun Yorùbá fún àwọn Fúlàní, tí Yorùbá, tí gbogbo ìran Yorùbá di alárìnkiri káàkiri àgbáyé lénìí.
Kò mọ yẹ kẹrin ẹ̀yin bàbá ìkẹ́ ẹ̀ tún wúrú wà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, if you fail to secure freedom for the Yorùbá land, ìtàn máa sọ nípa titi yín o. Ìtàn máa sọ nípa titi yín. Ohun tá a bá dẹ̀ ṣe lénìí yóò dìtàn bó dọ̀la. Ìtàn máa sọ nípa titi yín. Tẹ́ bá torí contract tẹ́ ta ìran yín fún Fúlàní, tẹ́ sọ wípé àwọn tí Fúlàní ń payé, ẹ̀yin òkúkú mọ̀ wọ́n rí, ẹ̀ mọ̀ wọ́n ní Òkè Ọdẹ, ẹ̀ mọ̀ wọ́n ní Ìfẹ́lódùn, ẹ̀ mọ̀ wọ́n ní Ọba Ńlá, ẹ̀ mọ̀ wọ́n ní Èrùkú. Kò kàn yín. Tó bá yá, á kan ẹni tí ó kàn yín. The great Ọbáfẹ́mi Awólọ́wọ̀ was not Ekiti man or Ondo man or Ọ̀yọ́ man or Ẹ̀gbá man or Lagosian, but Baba believed that the Yorubas, we are one. He fight for all the Yorubas. Tẹ́yìn bá ní ẹ̀ lè ẹ̀ fẹ́ kú torí Yorùbá, they jailed Awolowo because of Yorubas. They jailed Bola Ige because of the Yorubas. They jailed Pa Adekunle Ajasin because of the Yorubas. Anthony Enahoro because of Yorubas. Afe Rewane because of Yorubas. Baba Gani Fawehinmi because of Yorubas. Baba Taye Solarin because of the Yorubas. Abraham Adesanya because of Yoruba. The Abacha want to kill Abraham Adesanya because of Yorubas, because of Yorubas. Tẹ́yìn bá ní ẹ fẹ́ kú, ẹ̀yin ẹ tẹ̀ dá ńlẹ̀ náà, kẹ́ ẹ wò bóyá ẹ ní àwọn ọmọ tó gbójú that can face the Fulani. It is because you, the leader in Yoruba land, fail to do the right thing ló jẹ́ kí àwọn Fúlàní ó kápá sókè, ló jẹ́ ká máa gun Yorùbá bí ìgbà tẹ́nìyàn bá gun ẹṣin, ló jẹ́ ká máa tẹ Yorùbá báṣubàṣu. It is because they see all the Yorùbá leaders ojo, coward, ojo. Wọ́n ti fi owó sọ ẹlòmíì di ojo. Wọ́n ti fi owó nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn tó wà ní ipò àṣẹ, wọ́n ti fi owó gba ọmọlúàbí dànù lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Wọ́n ti ọ̀rọ̀ lásán, wọ́n ti fi sọ ẹlòmíì nínú yín di ojo. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Iná kú ó fẹ́ẹ́rú bojú lójú ayé yín. Tí Fúlàní bá pa gbogbo ìran Yorùbá tán, tẹ́ ẹ bá kú, ta ni ó ṣẹ̀yìn yín? Ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò, àbí bẹ́ẹ̀ kọ́? Tí ẹ bá lajú yín lẹ̀ tí Fúlàní kún wá bí ẹran, nígbà tọ́gẹ̀dẹ̀ yín bá kú, ọmọ wo lẹ fẹ́ fi rọ́pò? The majority of you know that we the Yoruba, we did not belong to this country called Nigeria. The majority of you know that that name called Nigeria is a curse for Yoruba race. That is why they are killing us like a chicken. We call that allow the Yoruba to secure the Yoruba land. Baba Tinubu, you have the capacity, the power to give Yoruba opportunity to secure their own land. Give Igbo opportunity to secure their own land. Ṣùgbọ́n mọ̀dàrú mọ̀dàpọ̀, this current governor of Ekiti State, wọ́n lè sọ síta ní Governor Oyèbánjí blame himself nígbà tó pa àwọn ọba bíi mẹ́ta lẹ́kìtì ńgbà yẹn lọ́hùn, that he call for security. Nígbà tó máa kó security fún, the majority of them, the majority of soldiers tó kó wá, they are all Fulanis. Ẹni irọ́ ni mo pa. Àwọn tó bá mọ kí ni ìlú Fáyẹmí o, Ìṣàn going to Ọ̀tún, tẹ́ bá ti kó ní Ìṣàn, àwọn ìlú tẹ́ máa kàn láàrin ọ̀nà yẹn, go there, àwọn army tẹ́ máa bá ń bẹ̀, Fúlàní pọ́nbélé ayé àti ọ̀run ni wọ́n.
Yorùbá wa ń gbin àgbàdo, àwa fi ọmọ àparò sábẹ́. Aláàfẹ́ security, àwa tún lọ kó family àwọn tó ń pa wá, àtún lọ kó wọn wá ká máa secure wa. Yorùbá sọ wípé ìran Fúlàní ń pa wá, a tún wá lọ kó àwọn repentant Boko Haram wá again. Yorùbá ní ta lé léṣiṣi ìbá àgbètì bí ò bá ṣe elégbò? Ta lé ṣiṣi ìbá àgbètì? Ta ni ìbá jẹ́ ọ̀rẹ́ eṣiṣi bí ò bá jẹ́ elégbò? Torí ọ̀dọ̀ ẹ̀ ní ó ti rí jẹ́. Wọ́n ní bá fún wèrè náà ní ọkọ́, ọ̀dọ̀ ara ẹ̀ ni ó máa roko sí. It is possible for a Fulani man to start killing the Fulani ẹgbẹ́ because of Yorùbá land. Ẹ̀yin bàbá yẹn, ronú. Ọlọ́gbọ́n ni yín, olóye ni yín, onímọ̀ ni yín. A bí yín nílé ọgbọ́n, a bí yín nílé ìmọ̀, a bí yín nílé òye. Stopping said the Yorùbá for the Fulani. We need our freedom. That is the only way. No amount of security tell provide. They are in power, they are majority. Majority ni wọ́n. Wọ́n ti sọ̀rọ̀ àwọn di majority. Wọ́n ṣí border àtọ̀dọ̀ wọn lẹ̀ ní Chad, ní Niger. Wọ́n lé orí ọ̀fẹ́ àti máa kó àwọn ìran wọn bẹ̀ wọlé, ṣùgbọ́n wọ́n ti border títí wa ní Benin Republic ń bí báyìí, kí àwọn ọmọ ìyá wa má bàa lórí ọ̀fẹ́ àti wá ran ìran Yorùbá lọ́wọ́. Bàbá Tinubu, shine your eyes, torí n tí ń tán lógún lọ́dún eégún. Ẹ ń ṣe òṣèlú o, ọ̀jẹ̀lú, ìwà ọ̀jẹ̀lú lẹ̀ ń wù lọ́wọ́lọ́wọ́, ìwà ọ̀jẹ̀lú lẹ̀ ń wù lọ́wọ́lọ́wọ́ la fi ń pariwo. Aṣọ ìpọ́njú, aṣọ ọ̀fọ̀, aṣọ ìpayín keke tí Ọbásanjọ́ bọ́lẹ̀, ẹ tètè bọ́ kú. Tó bá jẹ́ Ọbásanjọ́ ló bọ́ sí yín lọ́rùn, ẹ tètè bọ́ kúrò lọ́rùn yín, kẹ́ ẹ wá jẹ́ ká mọ ìyàtọ̀ láàrin ọmọ ọkọ àtọmọ àlè. Sometimes ago, sir, we know you as a freedom fighter. Ṣé owó lẹ tó ń wá that turn you to another thing? Bàbá Tinubu, ṣé owó lẹ tún wá? Ṣé ipò lẹ tún wá? Ṣé orúkọ lẹ tún wá tó mú yín máa ta ìran yín fún àwọn tọ̀hún tó ń kó ọkọ̀, àdá, àáké, ìbọn dání that they face the Yorùbá land? Àwọn tó ti pa nínú ìjọba yín fún ọdún 3, sà, 3 years, ó ti ju eléyìí tó pa ní ọdún 8 Buhari lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá káwọ́ gbéra, wọ́n ń wòran. Ẹ̀ kò dùn èmi, kò dẹ̀ jọ mí lójú. Ọmọ bàbá Fáṣọ̀rántì, wọ́n pa bí ẹni pẹran. Kí lẹ sọ? Bàbá Olúfàlàyé, wọ́n lọ ká bàbá Olúfàlàyé mọ́ oko. Kò tiẹ̀ tí ì le tó báyìí ń gbà yẹn lọ. You did not say anything. The Yorùbá leaders ní ayé àtijọ́, àwa máa ń gbọ́ pé ọba wàjà ní nígbà tá àti ìgbọ́n, torí a mọ nǹkan tó ń pè ní àjà. Nínú ilé làjà máa wà. Ọba wàjà nígbà kan tán ní ọba wàjà. Mo bíyà primary six, àwa lọ gorí àjà lọ sókè pé ààrẹ èèyàn kankan, ẹni tó bá wàjà tó bá yá wálẹ̀ kan. Tó bá sọ fún wa pé ní ilẹ̀ Yorùbá, wọn yìí sọ pé ọba kú, wọ́n máa ń sọ pé ọba wàjà ni. Àìrí òkú ọba ní ìgbà yẹn lọ́hùn-ún, wọn á kàn déédéé àná sí ni pé ọba ti wàjà o. Ṣùgbọ́n ní this generation, ojú ara wa la fi rí àwọn Fúlàní tán fi ìbọn tú ìfun àwọn ọba wa síta lójú títì. Ìbọn náà fi tú ìfun àwọn ọba wa síta lójú títì, tẹ̀jẹ̀ ń ṣe yòyòyòyòyòyòyò. Gbogbo wa la rí fídíò ọ̀hún. Nínú àwọn ọba wa náà lóyè tó ń gbàlejò Fúlàní yẹn pé tó bá lé àwọn Fúlàní kúrò ní ìlú kan, kán máa bọ̀ ní ìlú tọ̀dọ̀ òun. Nínú ìjọba yín ni, bàbá Tinubu, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ máa sọ wípé kò sí agbára lọ́wọ́ yín, kò sí agbára lọ́wọ́ yín. Lóòótọ́, kò sí agbára lọ́wọ́ yín. Kí ló dé tí agbára fi wà lọ́wọ́ Sultan of Sokoto? Kí ló dé tí agbára fi wà lọ́wọ́ Emir Kano? Kí Kí ló dé tágbára fi wà lọ́wọ́ Emir Ìlọrin? Ó ṣe wá jẹ́ ọ̀dọ̀ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá nìkan náà ti paralyze yín? It is because from number one to the end of the Yorùbá, we are all slave under the Fulani. It is better to say bye bye to Nigeria. It is better to work on our security. Ẹ̀dẹ̀ lọ́mọ tó gbójú o that can do it, tí àwọn ọ̀dọ́ ready láti support, that capable to do it, to secure the Yoruba land throughout all the Yoruba land, dé Kwara, dé Kogi, táwọn ọ̀dọ́ yẹn ti dúró, that they believe that Sunday Igboho ó ti ṣe rí, ó ti ṣe rí, ó ti ṣe rí. Èyí tó ti ṣe sẹ́yìn táwa ò bá tiẹ̀ rí, ṣùgbọ́n ilé tó ṣe ní Ìbàràpá, Ìbàràpá méjèèje, ó ti ṣe rí. Ó lé Fúlàní kúrò ń bẹ̀, ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ wọ̀bẹ̀. He can do it, but nítorí pé àwọn tó ń pera wọn ní òṣèlú ní ilẹ̀ Yorùbá, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí àgbààgbà ní ilẹ̀ Yorùbá, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí ọba ní ilẹ̀ Yorùbá, àwọn tó wà ní ipò àṣẹ ní ilẹ̀ Yorùbá, a kàn ń wò wọ́n gẹ́gẹ́ bí aláṣẹ ní àṣẹ ò sí lẹ́nu wọn. Àwọn náà ti dẹrú Fúlàní. Which way, Yorùbá? And we know the way, we know the truth. A mọ the solution to the problem pé tá a bá ṣe wà nínú orílẹ̀-èdè tán pè ní Nàìjíríà yìí, Fúlàní ó máa pa wá lọ́tún, wọ́n máa pa wá lósì ni. Those people in the power, they know. Tán bá ń tàn wá, ẹ má jà tanra wa. This is time for us to say bye bye to Nigeria. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Fálànà gbọ́ tirẹ̀, tara ẹni là ń gbọ́. Bẹ́ẹ̀ bá lọ sókun, bẹ́ẹ̀ bá lọ sọ́sà, ilé làbọ̀ ìsinmi oko. Gbogbo ẹ̀yin tẹ́ sọ Amẹ́ríkà dílé, gbogbo ẹ̀yin tẹ́ sọ London dílé, gbogbo àwọn akótilétà, Bàbá Tinubu, this is time. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, this is time to save the Yorùbá race. Ṣé àwọn Fáyọ̀ṣe lẹ fẹ́ fagbára lé lọ́wọ́, àbáwọn Káyọ̀dé Fáyẹmí tó ti ta ilẹ̀ gbogbo, tó ti fàṣírí gbogbo ilẹ̀ Yorùbá lé wọn lọ́wọ́? That we are in big problem, and this is time for us to say bye bye to them. Torí èní kọ́, torí ọ̀la ni o. It is not because of today, it is because of tomorrow. Kí ìran Yorùbá bá lè ní ìsinmi. Níjọ́ wo ni Yorùbá máa sinmi ogun? Níjọ́ wo ni Yorùbá máa jèrè iṣẹ́ táwọn bàbá wa ti ṣe? Ìkólọ Yorùbá, níjọ́ wo la máa gbà padà? Ẹ̀yin àgbààgbà yìí, ẹ mọ̀ nígbà tí Ọbásanjọ́ kó gbogbo iṣẹ́ táwọn bàbá wa fòwúrọ̀ ọjọ́ ayé wọn ṣe, tí ìran Yorùbá lè dúró, tá a ti ní pé tí àwa náà lè dúró pé bọ́mọ ẹni bá kú, ọmọ ẹni ní jogún ẹni, tí Ọbásanjọ́ kò lé ọwọ́ àwọn Fúlàní. You know the solution to the Yoruba problem, but the majority of you refuse to stand up and fight for the Yoruba race. Ẹ má gbàgbé pé àwọn kan ló dìde lánàá tán fight fún ẹ̀yin tí ẹ̀yin fi rí ayé gbé. Ẹ má gbàgbé pé àwọn kan ló dìde lánàá tán la ọ̀nà fún ẹ̀yin tí ẹ̀yin fi rí ọ̀nà yẹn rìn. Ẹ má gbàgbé pé àwọn kan ló dìde lánàá tán tan ìmọ́lẹ̀ tẹ́ ẹ fi ráyè rìn wọnú ògo lọ. Kí ló dé tẹ́ ń paná ìmọ́lẹ̀ Yorùbá? Kí ló dé tẹ́ ń fa ìran Yorùbá lé ọwọ́ àwọn tí ó ṣekú pa ìran Yorùbá? We need our freedom. That is the only solution. That is the only solution. We need our freedom. We need our freedom. Those people that you call yourself a politician today, olóṣèlú today, there is nothing like olóṣèlú in your character.